À ń tẹ̀síwájú nípa kíkéde ìjọba Ọlọ́run. A ti ń kéde ìjọba Ọlọ́run yìí láti gba àkókò Jòhánù Baptisi títí di àkókò Jésù Kristi àti ti àwọn àpọ́sítélì àti títí di ọjọ́ ìní. Lónìí, à ń gbé yẹ̀wò wíwọlé sí ìjọba Ọlọ́run. Bí a ṣe lè wọlé sí ìjọba Ọlọ́run. Nínú ìwé Jòhánù orí 3, a fẹ́ wo ẹsẹ̀ 3 àti 5, bí a ṣe ń wọlé sí ìjọba Ọlọ́run. Nínú Jòhánù orí ìrètí Jòhánù orí 3, ẹsẹ̀ 3 àti 5, bí a ṣe ń wọlé sí ìjọba Ọlọ́run. Ó kà báyìí wípé Jésù dáhùn, ó sì wí fún ọ pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ẹ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Ní ẹsẹ̀ 5, Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Níbí báyìí la ti rí ọ̀nà tí a lè gbà wọlé sí ìjọba Ọlọ́run. Ọ̀nà kan ṣoṣo náà ni ó wà láti bá wọlé sínú ìjọba Ọlọ́run. Ọ̀nà náà ni ọ̀nà àtúnbí. Nígbà tí a bá tún wa bí, ìgbà yẹn la wọ ìjọba Ọlọ́run. Kó tó di pé a wọ ìjọba Ọlọ́run nígbò ó ṣe, ìjọba Ọlọ́run gbọ́dọ̀ wọnú ọkàn wa nínú ayé yìí. Ẹnikẹ́ni tí a kò bá tún bí kò lè wọlé sínú ìjọba Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò lè rí ìjọba Ọlọ́run wọ̀. Kí ló fa èyí? Nítorí pé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo wa la bí sínú ẹ̀ṣẹ̀. Onísàmù 51:5 sọ pé, ó ní nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ ni a bí mi sí. Ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 4 tiẹ̀ tún sọ fún wa wípé a bí wa sínú ẹ̀ṣẹ̀. Báwo lẹ́ni tá a bí sínú ẹ̀ṣẹ̀, báwo ló ṣe fẹ́ wọ ìjọba Ọlọ́run? Àti ọmọdé àti àgbàlagbà, a bí wa sínú ẹ̀ṣẹ̀ ni. Ta ló lè mú ohun mímọ́ látinú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ìyẹn ni pé a bí gbogbo èèyàn sínú ẹ̀ṣẹ̀. Nítorí nígbà tí Ádámù ti dẹ́ṣẹ̀, nípasẹ̀ rẹ̀ ni ẹ̀ṣẹ̀ wọnú gbogbo ayé ọmọ ènìyàn. Àjogún ikú, àjogún ẹ̀ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ò sì lè wọ ìjọba Ọlọ́run. Gbogbo ọmọ tí a bí, a bí wọn sínú ẹ̀ṣẹ̀. Nípa wípé a bí wa sínú ẹ̀ṣẹ̀ yìí kò fún wa láǹfààní láti wọ ìjọba Ọlọ́run àyàfi tí a bá tún wa bí. Nípa ìbí ni a fi wá sínú ayé. A wà nínú ayé yìí nípa pé a bí wa. Ẹni tí a kò bá tíì bí kò lè sí nínú ayé. A kò lè kà mọ́ àwọn tó wà nínú ayé nígbà tí wọ́n máa ń ṣe ìka ènìyàn. Àwọn tá ò tíì bí, a ò lè kà wọ́n mọ́ àwọn tó wà nínú ayé. Bákan náà ló ṣe rí àwọn tí ò tíì dàtún bí. Nítòótọ́ ni wọ́n ń ṣe ohun gbogbo tí wọ́n ń ṣe nínú ayé. Wọ́n ń ṣe gbogbo ẹ̀sìn tó wù wọ́n. Wọ́n ń sojúṣe ẹ̀sìn bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n tá ò bá tíì tún wọn bí, a kò tíì kà wọ́n mọ́ ọmọ ìjọba Ọlọ́run. Nítòótọ́ là ń kà wọ́n mọ́ àwọn tó ń sin Ọlọ́run, à ń kà wọ́n mọ́ àwọn tó ń ṣẹ̀sìn, ṣùgbọ́n a ò tíì kà wọ́n ní ìjọba Ọlọ́run. A kò tiẹ̀ tíì kọ orúkọ wọn sínú ìwé ìyè, torí pé ẹni tó bá di àtúnbí, òun nìkan ni Ọlọ́run máa ń kọ orúkọ wọn sínú ìwé ìyè. Nígbà tí ẹnìkan bá di àtúnbí, a ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Jésù Kristi Olúwa sọ nínú ìrere ti Lúùkù orí 10 ẹsẹ̀ 21. Ó ti rán àwọn 70 jáde, 70 ọmọ ẹ̀yìn. Gbà tó rán wọn jáde, Wọ́n wá jáde lọ, wọ́n wàásù, wọ́n gbàdúrà fáwọn ènìyàn. Ẹ̀mí èṣù tiẹ̀ jáde kúrò nínú ayé àwọn ènìyàn. Wọ́n mú àwọn èèyàn lára dá. Wọ́n bẹ̀rẹ̀ sí í yọ̀ wípé lórúkọ Jésù, ẹ̀mí èṣù tẹríba fún àwọn. Gbọ̀ngbà tí wọ́n dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́rìí, Jésù wá dáhùn wípé ní ẹsẹ̀ 20, kí ẹ má ṣe yọ̀ sí èyí pé àwọn ẹ̀mí èṣù ń forí balẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ kúkú máa yọ̀ pé a kọ orúkọ yín lé ọ̀run. Àwọn wo la kọ orúkọ wọn lé ọ̀run? Àwọn wo la kọ orúkọ wọn sínú ìwé ìyè? Àwọn tí a tún bí ni, àwọn tí a ti bí lẹ́ẹ̀kejì, torí pé gbogbo Alábí sínú ayé yìí, a ti bí wa lẹ́ẹ̀kan ṣoṣo sínú ayé. Ṣùgbọ́n tá ò bá tún wa bí, a ó kú lẹ́ẹ̀kan ṣoṣo, a ó kú lẹ́ẹ̀mejì. Ẹni tá ò bá tún bí tó bá fi kú nípa ti ara, yóò tún kú ikú ní ọ̀run àpáàdì. Ṣùgbọ́n tí a bá bí ní ẹ̀ẹ̀kan nínú ayé yìí, tó bá ti di àtúnbí, yóò kú lẹ́ẹ̀kan ṣoṣo, torí pé a ti tún un bí, a ti kọrúkọ rẹ̀ sí ìjọba Ọlọ́run. Bó bá ti fayé sílẹ̀, ó lọ sí ayérayé nìyẹn, ó lọ sí ìlú ayérayé, ó lọ sí ìlú Ọlọ́run nìyẹn. Ẹni tí a bá ti tún bí, kí la sì ń pè ní àtúnbí? Kí la ń pè ní àtúnbí? Ìyípadà ọkàn. Ẹni tí ọkàn rẹ̀ bá yí padà, ẹni tá a ti yí ọkàn rẹ̀ padà, ọkàn òkúta tó ti di ọkàn ẹran, ẹni tí ò tí ì rí ìgbàlà tó rí ìgbàlà, ẹni tó ti ní ìyípadà ọkàn, ẹni tá a ti yí ògbólógbòó ọkùnrin rẹ̀ padà, òun náà là ń pè ní àtúnbí. Ìtumọ̀ àtúnbí ni pé a tún ẹni inú rẹ̀ bí. Ẹni tí a bá tún ẹni inú rẹ̀ bí, òun náà ló di àtúnbí. Ó ti di àtúnbí nìyẹn. A ti tún un bí sí ìjọba Ọlọ́run nípa pé ó ṣe nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kó ṣe. Ṣùgbọ́n báwo la ṣe ń di àtúnbí? Ìyẹn la fẹ́ gbé yẹ̀wò ká tó gbàdúrà. Báwo la ṣe ń di àtúnbí? Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ mọ̀ bá ṣe ń di àtúnbí yìí la ṣe ń kéde rẹ̀. Ẹ jẹ́ ká wò ó bá a ṣe lè di àtúnbí, bí Ọlọ́run ṣe lè tún wa bí. Ọlọ́run lè tún wa bí, ó lè tún wa dá. Àtúnṣe là ń pè é. Ẹni tí a bá tún bí, ó nìkan ni orúkọ rẹ̀ wà nínú ìwé ìyè. Ẹ jẹ́ á wo orin Dáfídì orí 51. Báwo la ṣe lè tún wa bí? Ìwọ tó o bá tí ì dàtún bí, bó o ló ṣe lè di àtúnbí? Dáfídì jẹ́ ọba ní Ísírẹ́lì, ṣùgbọ́n ó ní òye wípé Ọlọ́run yóò ṣèdájọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ti dá. Irú ẹni yòówù tí ó lè jẹ́, olówó ni ọ́, olókìkí ni ẹ́, olórúkọ láwùjọ, olówó ní gbogbo rẹ̀, ọlọ́lọ́rọ̀, ó jẹ́ ọ̀tọ̀kùlú. Dáfídì pẹ̀lú jẹ́ ọba, ó lè jẹ́ ìjòyè. Ọlọ́run ó ṣèdájọ́ ẹlẹ́ṣẹ̀. Nínú Psalm 51, ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹta rẹ̀. Nítorí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ̀, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó sì lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédé a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi. Nítorí náà Dáfídì mọ̀ yìí pé gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣẹ̀, Ọlọ́run ló ṣẹ̀ sí. Nígbà tí ẹnìkan bá ṣiṣẹ́ ara, tẹnìkan fàyè gba iṣẹ́ ara, Ọlọ́run ló ṣẹ̀ sí. Àwọn kan náà wípé àwọn làwọn ní ara àwọn, àwọn lè mutí, àwọn lè mugbó, àwọn lè so ohun tó wù wọ́n. Ṣùgbọ́n jẹ́ gbọ́ èyí pé Ọlọ́run ló ṣẹ̀ sí, torí Ọlọ́run ni ẹlẹ́dàá gbogbo ènìyàn. Ìwọ kọ́ ló dára rẹ̀. Nígbà tó bá ṣe tí ò yẹ sí ara rẹ̀, Ọlọ́run ló ṣẹ̀ sí. Ẹ jẹ́ á gbọ́n tí ìwé mọ́ wí. Ẹ jẹ́ á gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní Gàlátíà orí 5 ẹsẹ̀ 19. Nígbàkúgbà tí o bá bára rẹ nínú ẹ̀ṣẹ̀ báyìí sí ara, Ọlọ́run ló ṣẹ̀ sí.
Ọlọ́run ló ṣẹ̀ sí, ó ti ṣẹ̀ sí Ọlọ́run nìyẹn. Nítorí náà o gbọ́dọ̀ mọ èyí pé tó bá ti ṣẹ̀ sí Ọlọ́run, o nílò ìdáríjì ẹ̀ṣẹ̀, o nílò ìwẹ̀nùmọ́. Gbogbo àwọn tó bá ti fi iṣẹ́ ara sójúṣe, ẹsẹ̀ 19, Gàlátíà orí 5 ẹsẹ̀ 19, ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn? Ohun tá à ń pè lẹ́ṣẹ̀ náà nìyẹn, tí í ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà. Ìgbà tẹ́nìkan bá ń bọ̀rìṣà, kò kúkú ní nǹkan ṣe pẹ̀lú mi, kò ní nǹkan ṣe pẹ̀lú rẹ, ṣùgbọ́n ó kókúta jọ, ó gbé ère kalẹ̀, ó bẹ̀rẹ̀ sí í bọ ọ́, ó ti ṣẹ̀ sí Ọlọ́run, torí pé òfin Ọlọ́run wí pé ìwọ kò gbọ́dọ̀ bọ̀rìṣà, ìwọ kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Òrìṣà yẹn kọ́ ló dá ènìyàn, ènìyàn ló dá òrìṣà. Ọlọ́run ló dá ènìyàn, Ọlọ́run la gbọ́dọ̀ sìn. Olúwa Ọlọ́run nìkan ṣoṣo ni kí òun tẹríba fún. Ìwọ ò gbọ́dọ̀ tẹríba fún èrèkèrè kan. Gbà tó bá ti tẹríba fún òrìṣà, ó ti ṣẹ̀ sọ́lọ́run, èmi kọ́ ló ṣẹ̀ sí. Gbà tó bá ní ẹ̀mí oṣó, tó ní ẹ̀mí àjẹ́, tó ní ẹ̀mí mèrè, èmi kọ́ ló ṣẹ̀ sí, ó ti ṣẹ̀ sí Ọlọ́run. Ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìsọ̀tẹ̀, àdámọ̀, gbogbo sí ara wọ̀nyí, Ọlọ́run ló ṣẹ̀ sí. Àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru àti irú kan báwọn ni àwọn tí mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn ni kò lè jogún ìjọba Ọlọ́run. Ìyẹn ni pé gbogbo àwọn tó dẹ́ṣẹ̀ yẹn, gbogbo àwọn tó fi ẹ̀ṣẹ̀ sójúṣe, gbogbo àwọn tó fi sí ara sójúṣe, wọn lè dé ìjọba Ọlọ́run. Ìyẹn ló fà á tí irú ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn tó ní sí ara yìí, wọ́n gbọ́dọ̀ di àtúnbí. A gbọ́dọ̀ tún wọn bí kí wọ́n bọ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yìí. Tí wọn ò bá bọ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yẹn, wọn ò lè dé ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe di àtúnbí? Àkọ́kọ́, mọ ara rẹ ní ẹlẹ́ṣẹ̀, mọ ara rẹ ní ẹlẹ́ṣẹ̀. Mọ̀ wípé o ti ṣẹ̀ sí Ọlọ́run nípa iṣẹ́ ara tó fi sójú ṣe. O gbọ́dọ̀ mọ èyí pé nígbà tó ti ṣẹ̀ yẹn, Ọlọ́run ló ṣẹ̀ sí, kó o sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wo ìwé Jónà orí 3. Kó tó di pé Jésù wá sí ayé, Olúwa rán Jónà lọ sí ìlú Nínéfè, ìlú ńlá ni. Wọ́n ń hùwà ìbàjẹ́, wọ́n ń hùwà ipá. Ọlọ́run wá rán Jónà sí wọn pé ní 40 ọjọ́ lénìí, a ó bí Nínéfè wó. Ìgbà tí ọba Nínéfè gbọ́, ó fi aṣọ ìgúnwà rẹ̀ sílẹ̀, ó fi aṣọ eérú borí, ó faṣọ ọ̀fọ̀ bora, ó wá pàṣẹ kí gbogbo ènìyàn kí wọ́n yí padà kúrò ní ìwà ipá wọn, pé kí wọ́n ronú pìwàdà, pé tí wọ́n bá ronú pìwàdà, wọ́n ti bí ọtí pa, gbogbo ilé aṣẹ́wó wọ́n ti pa, gbogbo wọn tó ń hùwà ìbàjẹ́ wọ́n fi sílẹ̀, gbogbo wọn pátápátá pẹ̀lú àṣẹ ọba pé tó Ọlọ́run lòun ó pa wá run. Ó ti fún wa ní gbèdéke ọjọ́ tí ó pa wá run, 40 ọjọ́ péré ló fún wa. Ó fún wa láǹfààní 40 ọjọ́ pé ká fi gbàárò. Tá a bá fẹ́, tá a bá ronú padà, òun ó dáríjì wá. Tá a bá ronú padà, òun ó pa wá run. Ó ti pa Sódómù àti Gòmórà run, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ yìí pé ó ti pa Sódómù àti Gòmórà run pé tó à bó ṣe pa Sódómù àti Gòmórà run, ó mọ̀ lè pa wá run. 40 ọjọ́ péré ló fún wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà tó ń gbọ́rọ̀ yìí. Ọlọ́run fún ọ láǹfààní. Àǹfààní mìíràn lọ́lọ́run fún ẹ yìí pé kó o gbọ́ ìwàásù lórí bó ṣe lè di àtúnbí. Ọlọ́run fún ọ láǹfààní gẹ́gẹ́ bí àwọn ará Nínéfè ṣe mọ̀ yìí pé àǹfààní ńlá lèyí pé Ọlọ́run fún wa lógójì ọjọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí í kọjọ́ ẹyẹ gbogbo yín ẹ ronú pìwàdà, gbogbo ẹ̀ ń tẹ̀ ń tọ́tí ẹ ti lé ọtí pa, ẹ gbọ́dọ̀ ta ọtí mọ́. Gbogbo wọn wá faṣọ wọ̀ bóra, wọ́n ronú pìwàdà. Ohun tí wọn náà gbọ́dọ̀ ṣe nìyí. Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé bí kò ṣe gbogbo èèyàn kó ronú pìwàdà. Ohun tí Ọlọ́run ń béèrè nìyí pé èkejì Timothy, èkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9, èkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9, Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara, kò fi dájọ́ rẹ̀ jáfara, kò fi àánú rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n Ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, kò fẹ́ kí ẹnikẹ́ni kó lọ sọ́run àpáàdì, kò fẹ́ ẹnikẹ́ni kó lọ sí ọ̀run àpáàdì, bí kò ṣe kí gbogbo èèyàn kó wá sí ìrònúpìwàdà. Bí gbogbo ará Nínéfè bí wọ́n ṣe wá sí ìrònúpìwàdà, Olúwa sì dáríjì gbogbo wọn, Olúwa ṣàánú fún wọn. Bí àwọn ará Nínéfè wọ́n bá ronúpìwàdà lákòókò tí Jésù Kristi ò tí ì dé, Jésù Kristi ò tí ì wá sí ayé, kò tí ì wá kú fún ẹ̀ṣẹ̀ wa, kò tí ì wá jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa, a kò tí ì kàn mọ́ àgbélébùú. Ará Nínéfè gbọ́ ìwàásù, wọ́n wá yí padà sí Ọlọ́run, wọ́n fi ìwà ipá sílẹ̀, wọ́n fàgbèrè sílẹ̀, wọ́n fi panṣágà sílẹ̀, wọ́n fọtí mímu sílẹ̀. Ó ṣeé ṣe láti ronúpìwàdà. Olúwa ti fún ọ lágbára yìí, ìwọ pẹ̀lú lè ronúpìwàdà bí ará Nínéfè yìí, torí wọ́n mọ̀ pé ìdájọ́ Ọlọ́run gbóná, wọ́n mọ̀ pé ìdájọ́ Ọlọ́run gbóná. Wọ́n wá ronúpìwàdà iṣẹ́ wọn, iṣẹ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣe, wọ́n ronúpìwàdà rẹ̀. Nítorí ìdí èyí, ó kan náà lọ́lọ́run ń pè ọ́ sí lénìí. Máàkù orí 1 ẹsẹ̀ 15, ìrere ti Máàkù orí 1 ẹsẹ̀ 15, ó ní àkókò náà dé, àkókò ìrònúpìwàdà dé, àkókò àánú Ọlọ́run dé, àkókò tọ́lọ́run fẹ́ ṣàánú fún ẹlẹ́ṣẹ̀ dé. Ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ọ̀nà tí èèyàn ń gbà dàtúnbí náà nìyí. Ọ̀nà tí ẹlẹ́ṣẹ̀ lè gbà di àtúnbí nìyí. Ọ̀nà tí gbogbo àwọn oníwà ibi, àwọn oníwà burúkú tí Ọlọ́run fẹ́ kàn ṣègbé, ọ̀nà tó lè gbà di àtúnbí nìyí. Ronúpìwàdà kó sì gba ìhìnrere gbọ́. Kí là ń pè ní ìhìnrere? Ìhìnrere náà ni pé Jésù Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run fìfẹ́ òun pàápàá hàn sí wa nípa èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún ẹ̀ṣẹ̀ wa, ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìhìnrere náà ni pé Ọlọ́run fẹ́ ṣàánú fún wa. Ọlọ́run fẹ́ mú wa kúrò nínú ìbàjẹ́ tó ń bọ̀, ìdájọ́ tó ń bọ̀. Ọlọ́run kò fẹ́ dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ó ní Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi ọmọ rẹ̀ fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun, kó lè ní ìyè àìnípẹ̀kun. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún wa nìyí, àánú tọ́lọ́run fi bá wa ṣe nìyí, pé ká bá ti gba ìhìnrere yìí gbọ́, tá a gba Jésù Kristi gbọ́, tá a ronúpìwàdà, bí ẹlẹ́ṣẹ̀ bá ti ronúpìwàdà tó gba Jésù Kristi gbọ́, a ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó ní láti gbàdúrà. Àwọn ará Nínéfè wọ́n ké pe Olúwa, wọ́n ké pe orúkọ Olúwa, wọ́n gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run sì dáríjì wọ́n. Bí Ọlọ́run bá dáríjì gbogbo orílẹ̀-èdè ìlú Nínéfè, bó tiẹ̀ jẹ́ pé gbogbo wọn pátá àtọba àtìjòyè, gbogbo wọn náà ronúpìwàdà tán sì kígbe kíkan sí Ọlọ́run. Bí Ọlọ́run bá ronú, wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún wọn, mélòó mélòó ní àkókò yìí tí Jésù ti kú ní Calvary nítorí ẹ̀ṣẹ̀ wa, tó ti jìyà, a ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lé lórí, gẹ́gẹ́ bí Àìsáyà 53 ti sọ fún wa pé Ọlọ́run ti mú gbogbo àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. Àá, mélòó mélòó ní àkókò yìí, ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun la ó gbàlà. Ìgbàlà Ọlọ́run wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run fẹ́ gba gbogbo ènìyàn là, kò fẹ́ kí ẹnikẹ́ni tó ṣègbé. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ èyí pé Ọlọ́run fẹ́ kó o rí gbàlà, ó fẹ́ kó o dẹni ìgbàlà, kò fẹ́ kó o ṣègbé, kò fẹ́ kó o lọ sọ́run àpáàdì, ó fẹ́ kó o wà ní ìjọba rẹ̀, ó fẹ́ jẹ́ kó o wà ní ìjọba rẹ̀, ó sì fẹ́ kó o di àtúnbí. Ká lè kọ orúkọ rẹ sínú ìwé ìyè pé nígbàkúùgbà tí kú bá dé, o ti forúkọ sílẹ̀ náà. A ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè nípa pé o ronúpìwàdà, o gba Jésù lólúwa àtìgbàlà rẹ. Nígbà bẹ́ẹ̀, bí kú bá dé lójijì, ó túmọ̀ sí pé ó wọlé síjọba Ọlọ́run. Àwọn nǹkan kan wà tó ń dí àwọn èèyàn lọ́wọ́ láti di àtúnbí. Mo fẹ́ mẹ́nu bà díẹ̀ níbẹ̀. Àkọ́kọ́, wọn kò bẹ̀rù ìdájọ́ òdodo Ọlọ́run. Ọlọ́run kì í sojúsàájú ènìyàn. Ẹni tí ò bá mọ̀ pé Ọlọ́run ó ṣèdájọ́, bó bá ṣe wù ní ó ṣe máa ṣe. Ṣùgbọ́n jẹ́ kó di mọ̀ fún ẹ pé Ọlọ́run ó ṣe ìdájọ́ ayé yìí ní òdodo.
Ní Ìṣe Àwọn Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 30 rẹ̀, Ìṣe Àwọn Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 30, ó sọ fún agbangba wípé ó ní pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti gbójú fò dá, ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronúpìwàdà, níwọ̀n bí ó ti dá ọjọ́ kan nínú èyí tí ó ṣe ìdájọ́ ayé yìí ní òdodo. Yóò ṣèdájọ́ ayé lódodo. Ó ṣèdájọ́ Sódómù àti Gòmórà pẹ̀lú òdodo. Ó ṣèdájọ́ ayé Noah nínú òdodo. Nítorí náà, nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn, ó ti yan ọjọ́ kan tí ó ṣèdájọ́, ó sì ti yan ọkùnrin náà tí ó ṣèdájọ́ nígbà tí ó ti fi ìdánilójú fún gbogbo ènìyàn ní ti pé ó fi jí i dìde kúrò nínú òkú. Ó jí Jésù Kristi dìde kúrò nínú òkú. Tó náà a ti fi ìdájọ́ lé ọmọ lọ́wọ́. Àìmọ̀ àánú Ọlọ́run kò tí ì jẹ́ kẹ́lòmíì ò tún rí gbàlà, kò tí ì jẹ́ kó dàtún bí. Ṣùgbọ́n mò ń sọ fún ẹ lẹ́nìí pé gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn bá ṣẹ̀, àánú Ọlọ́run ó ju ẹ̀ṣẹ̀ wa lọ. Ẹ jẹ́ á wo Róòmù orí 9 ẹsẹ̀ 15. Ó kà báyìí wípé nítorí ó wí fún Mósè pé èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Àánú lọ́lọ́run fi ń gbà wá là. Ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ àánú Ọlọ́run yìí, wọ́n tí ì mú lò. Àánú Ọlọ́run sì wà nílẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ tí ò bá tí ì kú, ẹlẹ́ṣẹ̀ tó wà lórí ilẹ̀ ayé, irú ẹlẹ́ṣẹ̀ yòówù tó jẹ́, àánú Ọlọ́run ń bẹ síbẹ̀. Èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ń fẹ́, kì í ṣe ti ẹni tó ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tó ń ṣàánú. Àánú Ọlọ́run wà nílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mú àánú Ọlọ́run yìí lò. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, ṣe àmúlò àánú Ọlọ́run. Àánú Ọlọ́run wà nílẹ̀. Ó fẹ́ ṣàánú fún gbogbo ènìyàn. Ó fẹ́ fàánú rẹ̀ gbà ẹ́ là. Ó fẹ́ ṣàánú fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì mọ̀fẹ́ Ọlọ́run. Àìmọ̀fẹ́ Ọlọ́run kò jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ò tí ì di àtúnbí. Wọ́n rò pé Ọlọ́run kórìíra àwọn. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ gẹ́. Ó ti fi Jésù Kristi fún gbogbo wa pé ẹnikẹ́ni nínú wa tó bá ti gbàgbọ́, a ó dáríjì, a ó dá láre. Ìfẹ́ Ọlọ́run nìyẹn. Mọ ìfẹ́ Ọlọ́run lónìí. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ò fẹ́ kó o ṣègbè. Máa nu Ọlọ́run lónìí yìí. Ọlọ́run já láàánú, yóò ṣàánú fún gbogbo àìṣedéédéé rẹ, yóò ṣàánú fún gbogbo àìṣòdodo rẹ, yóò fi àánú bá ẹ ṣe, yóò wẹ̀ ọ́ nù. Jésù ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Calvary láti wẹ gbogbo ẹlẹ́ṣẹ̀ mọ́. Ẹlẹ́ṣẹ̀ tó bá wá sọ́dọ̀ rẹ̀, ó ní ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ mi, èmi kì yóò tàánù bó tilẹ̀ kó rí. Ọ̀pọ̀lọpọ̀ mọ ìdájọ́ òdodo Ọlọ́run, ṣùgbọ́n mọ èyí pé Ọlọ́run ó ṣèdájọ́ ayé ní òdodo. Nítorí náà, bẹ̀rù Ọlọ́run kó o sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Bẹ̀rù Ọlọ́run kó o sì pa òfin rẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run ó ṣèdájọ́ gbogbo ẹlẹ́ṣẹ̀. Tó bá ti mọ èyí, tó bá ti gbọ́rọ̀ ìhìnrere yìí, o ò nílò láti falẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló tún ń dájọ́ sí pé ń bọ́yá tí mo bá ṣe báyìí tán, màá máa dàtún bí. Ó mọ̀gbà tí kú máa dé. Mọ́ dájọ́ sí i. Ọjọ́ ìní náà lọ́lọ́run fẹ́ kó o rí gbàlà. Òní lọ́jọ́ ìgbàlà rẹ̀, òní lọ́jọ́ ìtúsílẹ̀ rẹ̀, òní lọ́jọ́ tó Ọlọ́run fẹ́ kó o di àtúnbí. Lọ́jọ́ tó bá gbọ́ ìhìnrere, wo àwọn ará Nínéfè, a ò lè mọ́ ronú pa, a lè mọ́ sọ nípa wọn. Ọjọ́ tí Jónà wàásù fún wọn, ọjọ́ yẹn náà bẹ̀rẹ̀ sí yí padà. Má dájọ́ sí ìyípadà rẹ̀. Ọlọ́run fẹ́ ṣàánú fún ẹ. Má dájọ́ sí i. Táwọn ará Nínéfè bá sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ àti àìdánwò náà, káwo ohun tí Ọlọ́run ó ṣe fógó lẹ́yìn 40 ọjọ́, káwo ohun tí ó ṣẹlẹ̀, gbogbo wọn náà bá ṣègbé. Ṣùgbọ́n wọ́n tètè ṣèfẹ́ Ọlọ́run, wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run, wọ́n ronú pìwàdà, wọ́n ké porúkọ Olúwa, wọ́n ké porúkọ Olúwa, wọ́n gbàdúrà sọ́lọ́run, wọ́n kígbe kíkan sí Ọlọ́run, Ọlọ́run sì dáríjì wọ́n. Ìwọ pẹ̀lú tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run fẹ́ kó o yí padà, ó fẹ́ kó o ronú pìwàdà. Ó wá dáhùn wípé ká ṣe ìkìlọ̀ fáwọn ènìyàn, ẹ kì wọ́n nílọ̀. Ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 15. Ìwé Ìfihàn, ìkìlọ̀ Olúwa nìyí o, ìkìlọ̀ Ọlọ́run nìyí o, ìkìlọ̀ Olúwa nìyí o. Ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 15, ìkìlọ̀ Ọlọ́run nìyí.
Ó ní bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sí adágún iná. Ìdájọ́ Ọlọ́run tó burú nìyẹn. Ìdájọ́ Ọlọ́run tó burú ńlá kà jáde yẹn. Ẹnikẹ́ni tí ò bá di àtúnbí, tá ò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè lí ọ̀run, orúkọ rẹ̀ lè wà nínú ayé, nínú ilé ìjọsìn káàkiri, láàrin àwọn ẹlẹ́sìn káàkiri, ṣùgbọ́n kò sórúkọ rẹ̀ lọ́run. A ó sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ sínú adágún iná. Ìbáà ṣe ọba, ìbáà ṣe ìjòyè, Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Àwọn kan dáhùn wípé ẹ̀sìn bàbá mi nìyí, mi ò lè fi sílẹ̀. Ẹ̀sìn tí a bí mi sínú rẹ̀ nìyí, mi ò lè fi sílẹ̀. Mo ti pẹ́ nínú ẹ̀sìn tí mò ń ṣe, mo ti pẹ́ ní ọ̀nà ẹ̀sìn tí mò ń rìn. Bàbá mi kò ní gbà mí láàyè, ìyá mi kò ní gbà mí láàyè, ọkọ mi kò ní gbà mí láàyè, ọmọ mi kò ní, ọ̀gá mi kò ní gbà mí láàyè, ẹbí mi kò ní gbà mí láàyè, àwọn òbí mi ò ní gbà mí láàyè pé kí n di àtúnbí. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Oníkálukú ló máa dúró wájú ìtẹ́ ìdájọ́. Bàbá ò ní dúró fọ́mọ, ọmọ ò ní dúró fún bàbá, ọkọ ò ní dúró fún ìyàwó, ìyàwó ò ní dúró fún ọkọ. Oníkálukú ló máa dúró níwájú ìtẹ́ ìdájọ́ Ọlọ́run. Tó bá gbọ́ tí ìwé mímọ́ sọ nínú ìwé Róòmù orí 14 ẹsẹ̀ 12, ó sọ fún agbangba wípé oníkálukú ló máa dúró níwájú ìtẹ́ ìdájọ́. Oníkálukú ló máa dúró níwájú ìtẹ́ ìdájọ́. Nítorí náà jẹ́ nítorí náà olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Bàbá ò ní jíyìn fọ́mọ, ọkọ ò ní jíyìn fún ìyàwó, oníkálukú ni ó jíyìn ara rẹ̀. Nítorí náà di àtúnbí lónìí yìí, ká kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ẹni tá a bá kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sí adágún iná. Ìkìlọ̀ ni èyí o. Ọlọ́run ò pèsè iná sílẹ̀ fún wa o. Ọlọ́run pèsè àánú sílẹ̀ fún wa. Ó ti pèsè ìgbàlà sílẹ̀ fún wa. Ó ti la ọ̀nà ìgbàlà sílẹ̀ fún wa. Ó ti pèsè ìjọba Ọlọ́run sílẹ̀ fún wa. Láì dènà pinnu jégbà tí Jésù wá sí ayé yìí tó ṣe gbogbo iṣẹ́ ìgbàlà wa láṣẹ pé tá a kàn máa gbélébùú tí a sin tó sì jíǹde. Lẹ́yìn àjíǹde rẹ̀ ló wá sọ fún wa pé èmi ń lọ pèsè àìsílẹ̀ fún yín. Ó ti lọ pèsè àìsílẹ̀ fún gbogbo àwa tí a bá gbà á gbọ́, gbogbo àwọn tó bá gbà á gbọ́, gbogbo àwa tí a gbà á gbọ́ tí a sì di àtúnbí, tí a sì ń gbé ìgbé ayé àtúnbí yẹn títí dàkókò yìí, tàbí títí ikú fi dé, tàbí tí ìgbàsókè fi ṣẹlẹ̀, gbogbo àwa la ó ní ìpín ní ìjọba Ọlọ́run. Àwọn tí ò bá wá rí gbàlà, wọn ò lọ sí ìdàkejì, ibẹ̀ là ń pè ní ọ̀run àpáàdì. Nígbà tí ẹnìkan bá kú, tó bá ti yọjú sí ọ̀run báyìí, wọn ẹ̀yin ẹ wo rẹ́kọ̀d sóko rẹ̀ wà ní ìwé ìyè. Tí wọn bá ti rí wọn ní ókè ó sí fúnjọba Ọlọ́run, máa lọ síjọba kejì, ibi tí a pèsè sílẹ̀ fún Èṣù àti gbogbo àwọn áńgẹ́lì rẹ̀. Torí pé ẹnikẹ́ni bá ti kú yóò dẹnu géètì ẹnu bodè yẹn, wọn ní ẹ wo kí lórúkọ wọn, ní orúkọ rẹ̀, wo orúkọ rẹ̀, tó orúkọ rẹ̀ wà nínú ìwé ìyè, tó wà nínú ìwé ìyè. Tí wọ́n bá ti tí orúkọ rẹ̀ ò sí mbẹ̀, wọn ní tó ibi ìkọ́ ló ń bọ̀, kì í ṣe bí ló yẹ kó wá, máa lọ sọ́yìn ẹ, ọ̀run àpáàdì nìyẹn. Kò ní jẹ́ ìpín rẹ tàbí tèmi lórúkọ Jésù. Tó náà Ọlọ́run ṣe ń ké gbàjarè pé má gbà kí ohunkóhun kó dí ẹ lọ́wọ́ láti di àtúnbí, má jẹ́ kí ohunkóhun kó dí ẹ lọ́wọ́ tàbí kó dí ẹ lọ́nà láti di àtúnbí. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé bó o ló ṣe dàtúnbí. Àkọ́kọ́, mọ ara rẹ ní ẹlẹ́ṣẹ̀. Ìkejì, mọ̀ wípé gbogbo ẹ̀ṣẹ̀ tó dá, Ọlọ́run ló ṣẹ̀ sí. Ìkẹta, ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Ìkẹrin, gba Jésù Kristi ní Olúwa àti Ìgbàlà rẹ. Ìkarùn-ún, gbàdúrà, máa gbàdúrà fún ẹṣin Ọlọ́run, béèrè oore ọ̀fẹ́, béèrè àánú, béèrè ìgbàlà, béèrè àánú Ọlọ́run, béèrè oore ọ̀fẹ́ Ọlọ́run. Gbà tó bá ṣèyí, ó di àtúnbí. Nísinsìnyí ó lè di àtúnbí. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, ó lè di àtúnbí. Lọ́nà wo? Tó bá tẹrí rẹ ba nísinsìnyí, tó o sì gbàdúrà pé Olúwa dáríjì mí, ìwọ ni mo ṣẹ̀ sí, ṣàánú fún mi Olúwa, àánú tó ṣèlérí wá sí fún mi báyìí, ṣàánú fẹ́mi náà, dáríjì mí, nítorí pé o fẹ́ràn mi, ò fẹ́ kí n ṣègbé. Èmi náà béèrè fún ìdáríjì báyìí, mo béèrè fún àtúnbí, sọ mí dọ̀tun, tún mi dá, tún mi ṣe, ṣàánú fún mi Olúwa. Mo gbàgbọ́ pé tó o bá ṣe bẹ́ẹ̀, Ó di àtúnbí ní òní. Tó o bá ṣe bẹ́ẹ̀, ẹ̀mí ìsọdọmọ wọnú rẹ. Tó o bá ṣe bẹ́ẹ̀, ó ní ìyípadà ọkàn, ó ní ìyípadà èrò, ó ní ìyípadà ìwà. Ìwà rẹ yóò yí padà, èrò rẹ yóò yí padà, ó dẹni ọ̀tun. Nísinsìnyí tó o bá gbàdúrà yẹn, Ọlọ́run ṣetán àti ṣàánú fún ẹ. Àánú ló fi ń gbà wá là, ìfẹ́ rẹ̀ ló fi ń gbà wá là, oore ọ̀fẹ́ la fi ń gbà wá là nípa ìgbàgbọ́, kì í ṣe nípa iṣẹ́, bí kò ṣe nípa ìgbàgbọ́, kí ẹnikẹ́ni kó má bàa ṣògo. Tẹ́lẹ̀ rẹ bá kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run pé, Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa yóò sì ṣàánú fún ẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, à ń béèrè lákòókò yìí, Olúwa, pé kó o bẹ̀rẹ̀ sí sí àwọn èèyàn rẹ lójú, kó o bẹ̀rẹ̀ sí sí wọn létí, kí ọ̀rọ̀ ìhìnrere kó bẹ̀rẹ̀ sí yé wọn. Gbogbo àìgbàgbọ́, gbogbo ẹ̀tàn èṣù lọ́kàn wọn, ẹ mú kúrò lórúkọ Jésù. Ẹ ràn wọ́n lọ́wọ́, Olúwa, láti ṣe ìpinnu pàtó, ìpinnu gbòógì, kí wọ́n sì lè yí padà, kí wọ́n lè yí padà, torí pé ìdájọ́ rẹ̀ ń bọ̀ lórí gbogbo ẹlẹ́ṣẹ̀. Mo gbàdúrà, Olúwa, pé wọ́n ó gba ìfẹ́ rẹ, wọ́n ó gba àánú rẹ, wọ́n ó gba oore ọ̀fẹ́ rẹ sínú ayé wọn. Oore ọ̀fẹ́ tó fi ń gbàlà, àánú tó fi ń gbàlà, ìfẹ́ tó fi ń gbàlà kò ní já sásán lórí wọn lórúkọ Jésù. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.